Ọmọ wo lọmọbìnrin gan-an? Irú ẹ̀yà, irú ẹ̀dá, irú.
Wọ́n lè sànà láwùsálẹ̀ àyè gàǹbarí dání ìyá àfíìsì o. Wọ́n lè sànà láwùsálẹ̀ aláwọ̀ aláwọ̀ aláwọ̀. Ta ló wà mẹ́? Ta ló wà mẹ́?
Èmi ni.
Ẹ wo, Ọlọ́run ní jẹ́ mi ní kí lẹ́kọ̀ọ́ yín pàtó.
Èmi Mọ́túndé ni.
Mọ́túndé Ògún di mú àbí Mọ́túndé Ògún rìn ọ̀nà? Èwo ń bẹ̀? Ṣé Ògún sọ nílẹ̀ ni àbí Ògún dirin mú pátápátá? Èwo lògún yín ṣe? Mú àbí Ògún sọ nílẹ̀ tọ̀dọ̀ yín?
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ dákun, ẹ̀ wọn ò rí ojú yìí rí. Tálẹ̀ bèrè?
Collins ni mo wá rí.
Ọ̀gá lẹ bèrè. Ẹ̀mí wo pé wọ́n wà nílé, wọ́n wà nílé, ọ̀gá wà nílé. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ní ìtòrí jẹ́ pé àwọn appointment yín ni. Ọ̀gá ṣà.
Níbo ló ti rí èlò tó gbé tira mẹ́yẹn?
Ejò sà. Ó jò. Ẹ kò sẹ́jò kankan àyìn. Ẹ
Ojú ẹ̀ fọ́ ni, ó lójú nínú. Ètò kan dúró tí ẹ yẹn ni.
Èmi ò rẹ́jò. Ẹ kódà bẹ́jò bá tiẹ̀ wá wá àyìn. Gbogbo gùrùkárí àdá títí ń gbọ́ ni yóò sá lọ. Tọ́lọ́ mọ̀ pé ní tí ń ké kó àyín wèrè ni. Èmi ò bẹ pọ̀ mọ́ ẹ koríko ni.
Wo àánú ẹ ṣe mí, tó bá ṣán ẹ pẹ́rẹ́ tiẹ̀ báyìí nìyẹn o. Wo bí èmi ò sí nílé o. Mi dẹ̀ fẹ́ rí anybody ní mo sọ, mi ì fẹ́ rí anybody. Kẹ́ ya yanjú ọ̀rọ̀ ara yín.
Ẹ ọ̀dà sà, ọ̀dà sà, mo gbọ́ sà, mo gbọ́ sà.
Ọmọ olọmọ yìí o.
Kí n mọ sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀gá sí.
Ẹni wọ́n wà lókè.
Mo lọ́gàá wà lé.
Ẹ wọ́n expect.
Eré mi lọ dàrú. Ayé ní í ṣe mí. Wọ́n ti kọlù mí, wọ́n bá ti kọlù mí, èmi èsòro dààmú. Èmi ti sáyò ń gbà náà ni, àmọ́ tí ìṣẹ̀ ń dá lójú mi báyìí báyìí ni. Ṣé rí ẹ̀yin ọ̀gá ò sí nílé. Ẹ máa wá lọ.
Kí ló dé? Ṣé bó ló sọ fún mi sìn pé ọ̀gá wà lókè?
Ṣé má tẹ̀yìn? Kẹ́ tó wọlé wá ni ọ̀gá pè mí mi tí èmi ti ń gé oko wọ̀nyí. Nígbà wọn pè mí, ní tí wọ́n sọ fún mi ní pé tọ̀, àwọn ń lọ sí Àbújá. Láti Àbújá, àwọn wàá gbàbẹ̀ lọ sí Ẹnugu. Láti Ẹnugu ni àwọn lọ sí Nasarawa. Láti Nasarawa ni àwọn wàá yà sẹ́yìn. Ìsẹ́yìn ni làwọn pẹ́ sí títí títí tí pé yóò tó bí ọdún kan kí àwọn tó wọlé àyín padà. Ẹ máa wá lọ.
Ṣé o ti land?
Ẹ láǹdà ni mí.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Sórí ibi tó sọ̀rọ̀ dé yẹn gan-an, ó yé mi.
Ọlọ́run má jẹ́. Èmi lèmi ó gbowó lọ́wọ́ yín lẹ́yìn wá de jòsè mi náà. Ẹ dákun, ẹ wo ẹ̀yin. Ẹ má jẹ́ ó di wàhálà.
Kí ló ń try àti sọ?
Ẹ̀yin ẹ̀kẹ́ máa wá lọ lẹ́rọ̀, ẹ gbọ́. Ẹ máa wá lọ, ẹ máa wá lọ. Kò sọ́gà ń lé sẹ́ àní ẹ máa wá lọ.
Take it easy now. Ṣé bó ló sọ fún mi kó wà lókè nsìn yìí?
Mo mà dára. Jẹ́rí àdárè oko lèmi fi ń gé. Jẹ́rí bá bá wá di ọjọ́ àlàmísì bẹ́ẹ̀ ni. Bí n bá géko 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 tó kó bá sú mi nì, wọ́n wá mú jẹ, wọ́n wá gé yẹn mú oko. Bí tèmi ti rí ni. Bí n bá wá ń parọ́, ẹ̀yin ẹ máa wò mí. Mo bá yẹ pọ́n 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 pọ́n, wọ́n bẹ́ yín lẹ̀kẹ́ náà bí ìgbà tí yẹn bá bẹ́ ajá síbi ògùn ń bọ̀. Ẹ̀yin wà mẹ́. Ẹ dúró re o. Bí mo ṣe ń pọ̀n yìí, bí mo ṣe ń pọ̀n yìí gẹ́gẹ́, lèmi ó ṣe ṣayín.
Mi ì ráyè tiẹ̀.
Wọ́n ṣayín bí kẹ́ kú ni. Wọ́n ṣayín bí káyé yóò bàjẹ́. Ẹ̀yin wèrè dáadáa yìí. Ẹ gbà mí. Ṣé a máa tẹ̀ra wa jẹ? Arábìnrin ní gbèjò lóòótọ́, ọwọ́ yẹ́lò, wọ́n tó fi dúdú sí. Ọmọ ẹ̀yìn àwọn ejò àgbà fùfù, wọ́n bá máa yíra padà báyìí, yóò kọ́kọ́ máa wọ yẹ́lò àti dúdú wá ni. Ọ̀gá ríran o, ọ̀gá ríran. Ọ̀gá gbìyànjú, ọ̀gá gbìyànjú. Ẹ ló sà, ẹ wo, Ọlọ́run ti bá yín léjò lọ o. Èmi fúnra mi ti léjò lọ. Èmi ọmọ pé èèyàn bẹ́ẹ̀ ni wọ́n jẹ́. Yọ bẹ́ẹ̀ mi náà lè. Abalawa. Kò sí wàhálà ọ̀gá sà.
Olúwa ẹ̀gbọ́n nìyẹn.
Ah, Báwo ni Báyọ̀?
Mo wà kọ́sà.
Ṣé wà?
Ṣé wà?
Adé rẹ̀.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Quite unusual. Ẹ sound bákan lórí fóònù, kí ló ṣe yín?
Ọ̀rọ̀ má bínú jèrè Báyọ̀. Lílì tí mo ní mi ò fẹ́ rí yẹn, òun ló kàn tún disturb me. So, mo jọ bí òun náà tún pè ní mo ṣe ṣe bí ṣe lórí fóònù yẹn. Má bínú jọ.
Ẹ̀gbọ́n, ẹ rí pé mo rẹ́rìn-ín. Ẹ̀yin sáfóbìnrin. Ẹ̀yin tó yẹ pé ẹ lè jẹ anything. Egungun, ẹran, biscuit bone, ẹ̀rùn lọ ni.
Ó gbàgbé gbogbo yẹn jèrè. Sórí èmi ni mo mọ reason fẹ́ rọmọ yẹn. Tí ó bá dẹ̀ fẹ́ dẹ́yìn lẹ́yìn mi, mo ṣe máa dé pẹ̀lú ẹ̀. I mean, dẹ́gbẹ́ máa yàn mí lẹ́nu jèrè.
Òkè mọ káwọ́ sókè ń gbá yẹn o.
Yeah, kí ló ń ṣe later lálẹ́?
Lálẹ́, mi ṣe kankan.
Okay, because mi fẹ́ jáde later lálẹ́ ni. Alright. Just I lọ freshen up now. So, feel at home. Ilé ilé, yeah.
Ilé gangan ní bẹ̀rẹ̀. Bá gangan ní ilé. Ẹ̀gbọ́n nìyẹn.
Wàá gbọ́ àyè.
Kí ló máa ń ṣàwọn ladies yìí náà?
Mo pé wèrè ní ọmọ kẹ́ni yẹn. Ṣé kẹ́yìn ń lògùn ni?
Ah ah.
As in, that girl just use shit rub me Kí ló dé?
Ah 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 ah.
Ó tiẹ̀ kó bá wa big time.
Ladies, ladies, kò tó yẹn náà. Ṣé a fẹ́ máa bínú lọ ni?
Ẹ jẹ́ má gbé yẹn wá rárá. Ah, láìkọ̀ tẹ̀ ṣe fún wa lálẹ́, ẹ fọṣẹ́ yí wa mẹ́rin.
Ah ah. Báwo lè máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn? Díẹ̀ tó nínú nǹkan ní nǹkan náà, láì gbé láì fà, ẹ dẹ̀ tún mówó lọlé. You ladies should appreciate it now. Come on.
Kì í ṣe ìyẹn la ń bá yín sọ. Kò jẹ́ kẹ́ máa kọ́ àwa àti Kẹ́ni papọ̀. Ah, kí ló dé?
Mo wonder o.
Pẹ̀lẹ́ wá yé ẹni o, orí ni gbogbo nǹkan o. Àwọn alájẹ tí yín náà wá, ẹ̀yẹ́ ní sùúrù.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ah, tó tọ́ làwọn ọ̀rẹ́ mi bá yín sọ. Ẹ Kẹ́ni ò lè wá sí ibẹ̀ kó máa fi jazz kó wa lómi ọbẹ̀ lọ́nà. Ẹ wo mi. Ah ah, pẹ̀lú gbogbo mo ṣe jù. Ah, níwájú young millionaire kó má lè rí mi.
Ẹ wọ ọmọ o. Ó tọ́ ni nà.
Ah ah, no, ẹ fọ́kọ̀.
My dear, oh need advert. Ṣé o rí gbogbo billboard ẹ yìí gan-an? Ó ti sọ.
Ẹ wo, ẹ fẹjọ́ lẹ́jà rẹ.
And anyway, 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 anyway. Àwọn ọ̀rẹ́ mi kan máa gborí wọlé lọ́la. Tó ọ̀la yẹn báyìí bí happy lẹ́wà.
Tí wọ́n bá tún wá, Kẹ́ni ilẹ̀ tún máa pè. Kí la wá ń sọ?
No now. Bó ẹ ká pa gbogbo yẹn tì. Ọ̀la is a done deal. Ẹ ká sọ̀rọ̀ ń pa èní. Ṣé ní kí lẹ máa ṣe fún mi?
Kí la máa ṣe?
Ẹ̀yin mẹ́ẹ̀ta ẹ máa forí korí. Ẹ jẹ́ kí n mọ èyí tó ń tẹ̀lé mi lọlé lálẹ́ lálẹ́ yìí.
Ẹ gbọ́, ẹ lọ sùn jàre.
Wàláì Ọ̀yọ́ lẹ́wà.
Òṣì.
BLLB bẹ́ẹ̀ ṣe lọ́lọ́ ṣe máa bọ̀.
So conclusion yín nìyẹn. Ẹ ti conclude. Èmi kan dájú yín. Ọ̀la yẹn èmi náà máa conclude tọ̀dọ̀ mi náà. Àwọn ọmọ ibad gan ṣá. Oh.
Ó ga o. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di ọrùn oṣù làpárò ń kú sí. In fact, I don't understand you. Ọ̀rẹ́ ò yé mi. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Bọ́bọ́ inú òun ò like kò appreciate ẹ̀. Anything tó bá ṣe bó máa lé ẹgbẹ́ ajá ni. Kí ló tún ṣe fẹ́ parẹ́ sí lọ́rùn? Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Kò lè yí ẹ, ọ̀rẹ́ mi. Ṣó ti rí, ó dìgbà tí ìgbín èmi Ọmọ́túndé ẹnu mọ́gi tó gùn kára mi tó lè balẹ̀ o. Báwo lọ̀rọ̀ iṣẹ́ tí mo bẹ́ẹ̀ sọ?
Mo ń bọ̀. Gba káàdì ọwọ́ mi. Pe nọ́mbà mi. Sọ fún màá yẹn pé látọ̀dọ̀ mi ló ti wá, ó máa fún ẹ ṣe.
Really? Ah, that's good. O ṣé, ọ̀rẹ́ mi. O ṣé, mo appreciate ẹ.
Kò tọ́pẹ́.
Ọmọ tó rán ló ń jẹ dáa.
Olórí ni wọ́n kí wọ́n má pè wọ́n ní nǹkan mi. Ìwọ náà wà sígbà tó ti dé báyìí tí mo kàn ní kó lọ róúnjẹ kó dé. Oníranù ni bí ó ti wòran àbí kó máa tó jọ́. Má bínú, kò ní pẹ́ dé, ṣùgbọ́n
2 hours náà dẹ̀ ti fẹ́ pé bóyá kí ni màá lọ.
a ní sùúrù, kò ní pẹ́ dé.
Hello? Mọ́túndé.
Ẹ mo ti wà nínú Ìlúpéjú Estate yẹn gangan báyìí. Yeah. Ẹ Living Junction ni mo wà ń sìn.
Fine. Ó ti wà níbi junction yẹn. Block 32 ní kò béèrè.
Oh, 32. 32. Okay, sir, mo ti gbọ́. Mo ń bọ̀ nbẹ̀ nsìn, sir.
Okay.
All right, sir.
Wow. Good. Yes. You're welcome. This is my home.
Thank you, sir.
You sit. Báwo ni?
Dáadáa ni, sir.
Ṣé ìrìnàjò yẹn wà stressful?
Not at all, sir.
Kí ni mo lè offer ẹ?
Ẹ má worry, mo wà okay, sir.
No, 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 no. Inú òun ti wà. Òun yẹn lè mú gan.
Ewu, iṣẹ́ tí wá.
No, ah, no, no, no. Dídé, dídé, dídé.
Iṣẹ́ tí mo wá wá yẹn gan ló wà very important sí mi, sir.
Tíṣẹ́ bá wà very important. Health wà very important. Take water. I'm coming.
All right, sir.
Má bínú sí mi.
Thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Mo ń gbọ́ ẹ.
Mo ti wáṣẹ́ sọ́tún, mo wáṣẹ́ sósì, mi ò ríṣẹ́. Ọkọ mi náà wà nílé, òun náà ò ríṣẹ́ ṣe. Situation yẹn ti wá worst débi pé mi mọ nǹkan tí mo lè ṣe. Ó ní mo ṣe wá lọ bá ọ̀rẹ́ mi Láìdé, ó wá sọ fún mi pé tí n bá ti wá bá yín, pé gbogbo problem mi ó máa wà solved. Pé tí n bá ti dọ́dọ̀ yín, iṣẹ́ tí mò ń wá ó ti di rírí. Òun ló jẹ́ kí n wá, sir.
Ṣé kí n sọ fún ẹ? O ti ríṣẹ́.
Ah, ṣé sir.
Ogun kò síṣẹ́, kò síṣẹ́, o ti kúrò lọ́rọ̀ ẹ̀.
Ṣé sir.
I can assure you today, ó máa padà yin Ọlọ́run lógo ni.
Ah, so
But mo fẹ́ kó mọ̀ lẹ́ni pé you are now a managing director of my company.
Ah, just like that.
Yes.
Ah, ṣé.
No, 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 jókòó, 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 jókòó.
Ah, I'm so grateful. Ẹ ṣé sir.
Ah, kì í ṣe yẹn nìkan.
Ah, ẹ ṣé sir.
Company wa máa offer ẹ ní a special car.
Ah, hey, Ọlọ́run. I'm so happy. I'm so grateful. Ẹ ṣé gan.
Gbà fún múrí, gbà fún gbàdà, give and take lọ́rọ̀ ilé ayé. Mo fẹ́ kó túmọ̀ pé olórí ọ̀fẹ́ láti travel lọ sí US, UK and Germany.
Èmi nìkan tán.
Yes.
Ah, ẹ ṣé. In fact, mo really appreciate it. Ẹ ṣé gan.
But jẹ́ kí n bẹ̀rẹ̀ kọ́kọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé o pàdé èèyàn rí àbí èèyàn sọ fún ẹ pé you are so beautiful? No, no, no. Má rò pé má rò rò kúrò sí mi. No, I'm a very decent man to the core. But you are so beautiful.
Ẹ gbọ́ wọ́n yín dànù jàre. Torí kí mo wáṣẹ́ wá sílé yín, ẹ ṣe fọwọ́ ra mí lára àbí? Ẹ̀yin náà wà lára àwọn ọkùnrin tí wọ́n believe pé they can use what they have to get what they want. Àbí? Èmi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀. Kì í dẹ́ ṣe fault yín o, Láìdé tó direct mi wá sọ́dọ̀ yín ni tó sọ fún mi pé kí n wá fojú mi rí rubbish tí mo fojú mi rí nsìn.
But just let me tell you something. Má ronú towards me. I'm a decent man to the core. Can I tell you something? You are so beautiful.
Stupid man.
But look at this girl. Imagine. O straight. O tún wá ń bọ̀. O tún wọ̀ ọkọ̀ tó transparent wá. But mo believe pé ó yẹ kó understand me.
What kind of insult is that? Eh? Irú rubbish wo nìyẹn, Láìdé? Wo, mi kò fẹ́ pariwo lé ẹ lórí ìṣojú àwọn ọmọọṣẹ́ ẹni o. Ó ní mo ṣe excuse ara mi. Eh? Irú máa yẹn sí mi.
Mọ́túndé, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? So ẹ̀ṣẹ̀ wà nù kéèyàn rí nǹkan tó dáa, kéèyàn ti ọ̀rẹ́ èèyàn síbẹ̀. Ọkùnrin tó ready láti tún ẹ ṣe, tó fẹ́ bẹ́ẹ̀ fi owó lò pọ̀, tó ready láti take care. Oh, àìsí ọ̀rẹ́ ti yé mi. Olórí burúkú má ṣàǹfààní tó ń tẹ̀lé yẹn tí ò ready láti ṣe nǹkan fún ẹ̀, òun ló fẹ́ kúlé lórí.
Kí là ń wí, kí ló ń sọ? Kí là ń sọ, kí ló ń wí? Wo, má bàa mi dárò ẹ̀ láṣàmọ́ o. Ṣé mi sọ fún ẹ pé mò ń wọkọ̀ ni?
Ó dáa, má bínú o. Èmi ò mọ̀ pé ṣé wà nù kéèyàn ràn ọ̀rẹ́ èèyàn lọ́wọ́ o.
Ó dáa, èmi ò fẹ́ irú ìrànlọ́wọ́ owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀. Bọ̀dé tí mo ní interest nínú, ó ní mo ti fi hàn ẹ́ yẹn, wá dẹ̀ bá mi gbà bẹ́ẹ̀.
Mo ti gbọ́ ẹ, ṣé wàá wọlé àbí wàá dúró?
Ìwọ ló mọ̀ o.
Ọ̀rẹ́ mi, ṣé mo pé mo notice nǹkan kan nílé yẹn?
Kí ni?
Bọ̀bọ́ yẹn love ẹ̀.
Ọ ṣé Bọ̀dé?
Ó love ẹ̀ gan-an.
Ṣòrí tó bá wọn bọ̀bọ̀ ẹ̀ ṣe ń disturb mi nígbà táwa universities. Wo, ó disturb mi títí bọ̀mọ́ insist pé mi àti ẹ̀ ò lè date ara wa.
Ká lóun ló fẹ́ sí ilé owó inú ọlá ló máa wà. Èmi náà kàn máa fẹ́ yan gan ni bí àwọn máa change cars bá ṣe wọ̀n ẹ̀.
Kí ló ń sọ yìí? Ìsàlẹ̀ ọ̀rọ̀ mà lẹ́gbìn. Ṣé gbogbo àwọn olówó tó ń wọ̀ yẹn, kò sẹ́ni tó mọ̀ dí ọ̀rọ̀ wọn o.
Ọmọ tó dé, tá bá sọ́bà wáyé wá síbí wáyé wá sàn, ìwọ ló mọ̀. Nǹkan kan dẹ̀ wá sí mi lọ́kàn.
Kí tún ni?
Kàn fi pé bí a kò sọ fún pọ́pọ́ ẹ nídìí iṣẹ́, ó lè bá ọkọ ẹ wáṣẹ́.
Òótọ́ dẹ̀ ni o. Ṣé pé kí n sọ fún àbí?
Sọ fún na big boy ní máa ní connection. Lè lówó lọ́wọ́, á mọ àwọn èèyàn.
Màá try àti sọ fún bẹ́ẹ̀. Màá sọ fún kọ́lọ́n jẹ́ kó lè ṣe.
Á ṣe é.
Ọlọ́run á jẹ́ kó ṣe. Ah, Bọ̀dé. Ó kàn ń sọ̀rọ̀ báyìí ni now. Irú orin wo la fẹ́ máa kọ sí gbẹ̀du eléyìí báyìí? Mo ti fi Bọ̀sún lọ́kàn balẹ̀ pé iṣẹ́ yìí máa bọ̀ sí. Òun gan fúnra ẹ̀ dẹ̀ ti bank on it, ó ti believe kó máa rí one or two things gbà lọ́wọ́ mi. Wọ́n ló dẹ̀ yàn assure mi pé iṣẹ́ yìí máa bọ́ sí, ó máa bọ́ sí.
What you calm down. Mo understand ẹ̀ tí wọ́n ní mo understand ẹ̀, irọ́ ni mo pa. Ọ̀rọ̀ náà kàn rí bẹ́ẹ̀ ni kò yé mi náà. Ọlọ́run á ṣe mi wà lóṣù.
Àmín o, àmín.
Ẹ̀yìn tó dáa Ọlọ́run á ṣe. Wo èmi ò wọ ọ̀kadà, ó tábàtẹ̀ ní márúwá ó dà kí n ṣe.
Àmín.
Mọ́túndé. Mọ́túndé. Báwo ni?
Long time. Ah, kí ló wá ṣe léyà yìí?
Èmi náà lọ sáwo ọ̀rẹ́ mi kan bẹ̀rẹ̀ ni.
Oh,
Yeah. Báyìí lẹ́ ń lọ àbí?
ẹ à ń padà sílé ni.
Ah, sister, ṣé wàá pa? Ok, ẹ wọlé kí n sí nọ́mbà yẹn.
Ah, no, má worry, a máa rí káàbọ̀.
Ẹ má dá lóhùn. Àwọn orí tẹ̀ ń gbà inú làwa náà gbà á ti tó síbẹ̀ yẹn for the past 30 minutes. Àárọ̀ ọlọ́kadà rẹ̀ ní.
Ìṣòro ayọ̀ lóde sí mo kí wọ́n tó wá lọ àwọn fọ́màtì ẹ̀ pé ẹ máa bọ̀ jẹ́rẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ wò ó. Ṣáájú ẹ ọmọ.
Ah, ah, wọ́n lè máa ń ṣe fọ́màtì tó ń ṣe kínní. Ó dáa kóòrùn lọ ṣe ń lè ṣe mọ́ bẹ̀ yẹn. Ah, sísí mi, how are you, ma?
Kí lórúkọ yín? Oh, beautiful name. Ọlá tèmi náà dé o. Ọlá mi náà dé tán báyìí o. Mo tún ló ga o. A long time. Ṣé o fẹ́ máa wùwá yìí náà ṣá? Ká ní gbogbo mo fi mo lo gbàǹkan mẹ́yìn sìn. O fẹ́ máa yọ mí lè fẹ́ máa fọgbọ́n avoid mi nìyẹn, àbí? Mo lè mọ̀ pé lọ́wọ́ tó wà ń sìn wà á ti marry.
Ah, bẹ́ẹ̀ ni o. Olówó orí mi wà nílé o.
So ẹ ó ga jù. That's good. Tiwa náà ò ní pẹ́ dé.
Àmì.
Ẹ̀ńdá máa padà sáà náà lẹ́nu ò ní pẹ́ dé.
Àmì o.
Ṣé Easter náà ti marry àbí? Ó ti yé mi. Ó ti yé mi.
Ẹ ó ti ní fiancé.
Ẹ bá ti ń jẹ́ no but yẹn, ó ti yé mi.
Ní pẹ́ marry.
Ó ti yé mi. Yeah, sorry o, ṣé ẹ ti ní lunch ṣá? Because èmi wà famished báyìí.
Yeah, àwa okay now. Àwa okay for now.
Kí ló ń ṣe Mọ́túndé yìí? Ok, ayé àmì kan sí kan sí mi kan náà mo ebi yẹn ń pa mí irọ́ òdà. Àtàárọ̀ ni mo ti wà ní site yẹn láti máa wo báná yìí ṣe gbogbo ẹ̀ sí. Because ojú olójó dàbí ojú ẹni. Ẹ̀wọ̀n bá kàn lọ fi wọ́n lẹ̀ sí bá kàn ba nǹkan jẹ́ mọ́ ẹ̀. Ibì kan wà along the road tó wà òkè gan. Mọ́túndé, Mọ́túndé, báwo ni baálé ẹ̀? Àti school ni èmi àti ẹ ti mọ́ra o, Láìdé, àti school ni o.
O sọ bó ṣe máa ń disturb mi gbà ẹ̀.
Ẹ ò dẹ̀ sọ bọ́ọ̀lù ṣe máa avoid mi náà ń gbà yẹn.
Oh God.
Àbí? Ah, ó normal fọkùnrin kó disturb obìnrin.
Ó dẹ̀ normal fún obìnrin náà tí ò bá ní interest kó sọ no.
Ẹ wo sọ no, ó avoid mi ni, ó ń yọ́ mi, ó ń yọ́ mi, ó ń yọ́ mi, ó ń yọ́ mi. Ó kọ́ máa pé no.
Ẹ style tèmi nìyẹn náà anyway.
Ah, style burúkú ni. Style burúkú ni. Style burúkú ni. Ẹ bá gbé mi náà kọ́ stubborn gbà yẹn ni. Ẹ bá gbé wọn wá stubborn goat, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Èmi gan mọ̀.
Aha, mo stubborn gan.
Oh, good to see you again.
And you too, and you too, and you too. Láìdé bèbí, ọlọ́kọ̀ ìwà, ṣé gbogbo ẹ̀ ń jọra wọn? Ìrora àwọn aráàlú yìí, bá máa lérí ògùn, bóyá ń bọ̀ ní roundabout tó ń sáré. Ìyá Adébẹ̀yẹn tán báyìí sìn. Kí ló ń wo aago fún? Ah, ẹ bá ń wo aago ṣé èèyàn ní jẹun ni? Ẹ̀mí ọmọ ayélu tí wọ́n tún lè rí o.
Mo lọ sóúnjẹ fọ́kọ mi lé náà.
Ah, ọ̀dà. Ṣé lẹ́kọ̀ọ́ nù àti Láìdé ń gbé?
Rárá o.
Ọmọ ọlọ́mọ, ẹ̀yà oníyà, kó má jẹun. No, no, no. That's not fair. That's not fair. That's not fair. Iyán lèmi fẹ́ jẹ iyán. Ah.
Ìmọ̀rú bí oṣù tó ń pa ẹ́.
Fi mí sílẹ̀ tí ebi ò bá pa òun, ebi ń pa èmi. Jẹ́ ń jẹun.
Ó wà lára ẹ̀. Ah, ọkọ mi. Hello there. Ah, ìyá. Ah, ó ga o. Wo ṣáà take heart, má ro nǹkan kan o. Má worry, everything máa wà okay. Èmi náà ń bọ̀ nílé ńsìn. Má ro nǹkan kan, ọkọ mi, ṣáà máa lọlé. Tí má délé màá wá nǹkan tó máa jẹ fún ẹ. Ẹ mò ń bọ̀ ńsìn. All right then. Yeah, I love you too.
Ìfẹ́ yìí ga o, ìfẹ́ yìí le jù. Ẹlẹ́gọ̀ọ́ bá sọ̀rọ̀. Dáwọn lóhùn pé adùn ló ń gbẹ̀yìn owó. Àwọn náà máa love o. Ẹ kò sí wàhálà. Mo ti lọ bìnrin kan tán ni. Wọ́n ní swallows, ní rice, wọ́n ní porridge, wọ́n lè ní appetizer.
Ah, ẹ wò porridge ló máa wà òkè. Wọ́n á báyọ̀ fi gbé sí i.
Kí ló ń ṣe ẹ̀ náà? Wo Bọ̀dé, má worry jàre, àní lè jẹun wọ́n sìn. Mo fẹ́ tètè máa lọlé.
Wá farabalẹ̀ jẹ́ àjẹun.
Láìdé, kí ló ń ṣe ẹ́? Ah, ọkọ mi ń dúró dè mí lé. Jẹ́ ká tètè máa lọ náà.
Àwùjọ àní take away, porridge á máa fi gbé sí i.
Ẹ̀hẹ́n, porridge.
Láìdé. Ah.
No, wọ́n ní ìgbín náà.
Ẹ ìgbín yẹn wà òkè, ó wà òkè.
Ìgbín yẹn dẹ̀ tóbi dáadáa.
Fi gbé sí i.
Bọ̀dé, má worry jàre, next time wàá ráyè gbé wa jáde dáadáa.
Wọ́n dé kí ló ń ṣe báyìí fún náà?
Ẹ jẹ́ àṣẹ take away, adé ìgbín lọ.
Ọ̀gbẹ́ni já lọ jọ.
Wá ṣáà ní jẹ kankan ni.
Ìwọ ló mọ̀ bí yóò jẹun kúrò nílé.
Fún ọmọ yìí jẹ́ tiẹ̀. Ìgbín yẹn máa tóbi gan pẹ̀lú porridge. Ẹ wo, ẹ fẹ́ mi ní ìgbín àti porridge. Yeah. Èèyàn kan náà ni o.
There you go.
Kí ló tó ń wò mí bẹ́ẹ̀?
Mo wo bí Ọlọ́run ṣe parí iṣẹ́ sí ẹ lára ni. Ó yàtọ̀ sí áńgẹ́lì.
Lẹ́nu ẹ̀ Bọ̀dé. Níwọ̀ tèmi ń fi gbogbo ojú mi báyìí sọ̀rọ̀. Tí mò ń fi gbogbo ara sọ fún ẹ. Ẹ́ tó ṣe bí ipò rí mi. Tó wo ibi tí mo wà.
Ṣeré ológbò mi tó ń fẹ́ràn ṣakọ títí mi yé mi. Àmọ́ nísìnyí tó yẹ pé ọ̀rẹ́ mi àti ẹ̀ ti wọ̀. Báyìí báyìí tó ti wọ̀. Nísinsìnyí tó ti wọ̀. Wà fẹ́ la.
Ilé ní sùúrù jàre. Living room la wà yìí náà. Jẹ́ ká wọlé.
No, ẹbí mi náà mo nílé. Kí ni ìyàtọ̀ living room àti bedroom? Room náà ló gbẹ́ méjì náà.
Wo bedroom ló lè ṣe. Torí mo mọ̀ yìí pé ẹni tó bá gun kẹ́tẹ́kẹ́tẹ́, òun lẹ́sẹ̀ máa ń ro o. Gidi báyìí ni ara kẹ́tẹ́kẹ́tẹ́ tèmi máa le o.
Ah, kẹ́tẹ́kẹ́tẹ́ náà màá gún ẹ lágùn bá mi.
Jẹ́ á wọlé.
Let's go there. Hey.
Ìwọ.
Come here.
Máa make sure pé ilé yìí ó gbàgbé orúkọ ẹ̀.
Ilé mi.
Yeah.
Ìwà wa rántí tiẹ̀.
Ìwọ.
La Liga ni mo wà fún ẹ báyìí. Wọ́n láwọn ilé báyìí. Irú ọmọ ogun lọmọdé ìgànnà. Díẹ̀ mà ló máa kú. Kó wá wàá múná ṣoṣo pẹ̀lú ojú oorun kẹ̀. Ọ̀rẹ́ ti yé mi. Ọ̀rẹ́ yé mi.
Ẹ̀gbọ́n, you need to see this.
Kí ni ẹ̀?
No, ẹ máa bọ̀ ní láti rí.
Oh.
Ẹ rí ni, ẹ rí bó portable.
Ó wà handy gan ṣá.
Ẹ rí bó ṣe light ni, gbogbo travelling yín yẹn, ẹ kọ́ ra máa gbé ni.
Ó Báyọ̀ gbàgbà. Ọmọ tí mò ń sọ pé ìfẹ́ rí yẹn tí mo wọlé ń sìn.
Ẹ̀gbọ́n, sótórí ọmọ kan àníra nǹkan tá a fẹ́ rà ni.
Ó jẹ́ máa lọ àwa àlọ́jọ́ mi náà.
Ọlábọ̀dé Adébídọ́kọ̀.
Òye lè sìn.
Omi ò lè sáfẹ́jà, bẹ́ẹ̀ lẹ́jà ọ̀dẹ̀ lè sá fún mi. Ìwọ ló ní mí, èmi ní tiẹ̀ ní tòótọ́. Ah ah, kí ló dé? Mo wá ẹ wá sọ́fíìsì, òun sọ fáwọn ọmọọṣẹ́ ẹ pé kán sọ fún mi pé o ò sí lọ́fíìsì. Mo tún wá sílé ẹ several times, security ẹ ń lé mi jáde bí ẹran.
Because we get it twisted. Look, mo wá ṣe nǹkan tó wà very important nígbà ni, so mi ò ráyè ògbó tó ń bá mi sọ̀rọ̀.
Come on. Kí ló tó ń ṣe yán bí ọkà báyìí? Ó dáa, kí ni nǹkan tó fẹ́ rà tó wá important ju èmi Ọmọ́túndé lọ? Bọ̀dé.
Sister, sister, don't worry. Ṣé bó fẹ́ rí wọn?
Of course.
Ẹ má worry, ìwọ gangan ní rírí máa sùn náà. Ó máa sùn yẹn, má worry.
Ẹ sure.
I will make it happen.
Okay, ẹ ṣé.
All right, man.
Ẹ̀yin Samson, wọ́n fi ọ ṣàlàyé kínní yìí fún mi lẹ́kùnrẹ́rẹ́. Kó jẹ mí bí ó bá jẹ mí n ò ní dáwó lẹ̀.
Ṣe rí bí mo ṣe ń sọ fún yín, ẹ farabalẹ̀ gbọ́ o. Game tó wà weekend rárá kò pọ̀, márùn péré ló wà. Ṣe rí Arsenal àti AC Milan ló fẹ́ play. Arsenal ló wà lẹ́yìn fún ní 1 point, but irú point yẹn ń sìn tẹ́ bá máa gbé wọn, Chelsea tẹ̀ máa ná Liverpool. Ó ti yẹn irú game yẹn ń sìn tá bá máa play Ẹ já gbà àwọn tó wà nílé yẹn.
Ọ̀rẹ́ ò tí ì yé mi náà. Sórí eléyìí tó yẹ pé ọ wà ń lé ni àti eléyìí tó yẹ pé ìta lòún wà. Tó bá yẹ pé bó ti wà ní ẹ pé ẹ̀yìn ẹ̀ kí ló pé kí ní ìṣú àbí kí ló porúkọ rẹ̀?
Ẹ ṣọ́ ẹ wọ ọwọ́ mi ní sure bet.
Wo, èmi ìwọ owó yẹn, èmi ìwọ owó yẹn torí tèmi tó mi lérò, èmi èé ṣe nǹkan tí agbára mi ọ̀ká. Tí n bá wá kó owó oṣù mi tèmi ń gbà ní.
Ẹ dúró, èló lẹ́ ń gbà lówó oṣù gan?
Tí n bá kó ẹ̀yìn 15,000 tèmi ń gbà lóṣù, tí n bá kó lé, ṣé ó ṣeé ṣe kí n jẹ́ 30,000 padà?
Ah! Bàbá ẹ fọ́ ni 30,000 ó kéré gan. 50,000 yẹn tẹ́ bá kó gbogbo ẹ lé, ẹ gbà rárá. Ẹ sì máa fẹ́ gbà tó 5 million. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Something.
5 million.
Something. Ah! Má pariwo, má pariwo, má pariwo sọ̀rọ̀, má pariwo, má jẹ́ yẹn ọjà sí mọ̀. Ntọ́ bá fi lọ̀ mí nìyẹn fi lọ ẹlòmíì mọ́. Wo, wọ́n kọ́lé ọ̀gá yìí mẹ́fà.
Ilé ọ̀gá tiẹ̀ kéré gan.
Ok.
Ó kéré gan lẹ́gbẹ̀ẹ́.
Wọ́n kọ́ mẹ́fà ilé ọ̀gá yìí, wọ́n wá tún kọ́ márùn-ún, wọ́n kọ́ sí jòkó, wọ́n tún kọ́ mẹ́fà míì, wọ́n kọ́ sí sẹ́yìn, yóò di bíi 11. Wo, jẹ́ ń ṣe nǹkan kan fún, jẹ́ ń ṣe nǹkan kan fún. Wọ́n wọnà ilé ọ̀dọ̀ mi lọ nísìn. Wọ́n mẹ́rù mi gálá.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ lọ play wá fún yín.
Àmà pilẹ̀ jẹ́ mójú mi débẹ̀, jẹ́ mójú mi débẹ̀ kí n jẹ́ ₦5 million, kí n fi sẹ́lẹ̀, kí n kọ̀wé lẹ̀ fọ́gà pé tọ̀, èmi o, n ò ṣiṣẹ́ yìí mọ́ o, n ò ṣiṣẹ́ yìí mọ́. Nígbà wọn bá dé àyìn tí wọ́n bá ti rí ọwọ́ mi bẹ̀, wọ́n mọ̀ pé mi ò ṣiṣẹ́ mọ́ ni. Èmi o.
Ẹ jẹ́ play dé náà.
Ọ̀kan èmi mọ̀ pa jẹ, mo fi iṣẹ́ yìí sílẹ̀ láyọ̀ àtàláfíà ká má pàdé mọ́. Bóyá èdè mi bá yé wọn bí ò bá yé wọn, àwọn ni wọ́n mọ̀. Dábìrò ń bọ̀.
Bàbá ìfọ́ ni o. Géèmì tí mi ò ti play dé yẹn náà fẹ́ fi ṣẹlẹ̀, fẹ́ fi kíní kan lẹ́wọ̀n pẹ́rù wọn. Ah, ah. Bàbá ẹ̀ lásán. Wọn kó wá sí wàhálà.
Ọlábọ̀dé, ẹ já lọ̀rọ̀ ọmọ tó bá wà yìí, ó dé àbẹ́ ẹni tó gbé kété lórí ni. Tó wá ń bèrè pé mo lọ́dà, ta ni ò ṣàìmọ̀ pé ọ̀run rò nítorí kọ.
Ṣẹ̀rí, nǹkan tẹ́ sọ ò tí ì yé mi. Ẹ láyé mi dáadáa.
Ọlábọ̀dé, sọ̀rọ̀ ọmọ tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í sọmọ tó lè súnmọ́ mọ́. Ó ti dòdìdẹ̀, ẹsẹ̀ rẹ̀ ti gùn ún ta, ó dàbí òkú rẹ̀ jọjọ ni tí wọ́n rù wá látoko, tí wọ́n wá dì títún sónú ẹ̀kú títún só bẹ́ẹ̀ lórí. Kì í ṣẹni téèyàn lè súnmọ́ mọ́.
Kò ń ṣe ọmọ tí mo lè sún mọ́ mọ́.
Má dán wò.
Nǹkan tẹ́ sọ ti yé mi. Mo ti gbọ́. Èmi náà bẹ̀rẹ̀ sí máa ṣọ́ra láti sìn lọ.
Dákun, ó ṣe kókó o.
Ẹ ṣe. Ẹ ní àwọn nǹkan tí mo ní kán gbé wá fún yẹn ṣì kù.
Nílùú lọ́kànjọ́ ó jẹnu orí màálùú ńbẹ́ńbẹ́ bìbà mo tún fi ń kó tọrọ fáwọn èèyàn ni.
Ah, ìyẹn náà tún dáa. Kéèyàn máa jẹ kó máa fọ́mọ làkejì ẹ jẹ. Ìyẹn náà tún dáa. Àmọ́ tẹ́yìn náà bá ètè rí nǹkan sí mi, ẹ máa pè mí lásìkò. Ẹ ti gbọ́.
Ǹda.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ó dáa o, èwo ni ká mú gbọ́ ńbẹ̀ o? Ṣé towó àjọ ni àbí towó ìgbéyàwó ẹ̀gbọ́n lásán bọ̀? Èyí tó túmọ̀ sí wípé nǹkan tó bá gbà ni màá fi fún un.
Ah, ó jẹ́ rọra ṣe ọ̀rẹ́ mi. Sórí ẹ jẹ́ má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Nǹkan tó wà nílẹ̀ yìí ò kì í ṣe kékeré lóòótọ́. Èmi ò bá ní ká rọra ṣe ní díẹ̀díẹ̀.
Jọ̀ọ́ o, èwo la kọ́kọ́ máa gbá múnú ẹ̀ o? Ṣé towó àjọ ni àbí towó tìgbéyàwó ẹ̀gbọ́n Sùnbọ̀? Sọ fún mi.
Wo owó admission ló tẹ̀ ń bẹ̀ mí lẹ́rù mo ṣe wà yìí. Mo dẹ̀ sì máa wò ó. Tí mo bá dẹ̀ rò fún ìfẹ́ àtọ́jọ́ mi lẹ́kọ̀ọ́. Àmọ́ àti lọ ló ń bá mi ló ń ro mí lójú.
Ah, ó ti wọ school, o ò kàn tí ì débẹ̀ ni. Ṣó gbọ́?
Ẹ ìwọ.
Ṣé mi sà?
Mo gbọ́ tó ń sọ̀rọ̀ nípa ó ṣe owó ìwé, ó ṣe owó ìwé.
Bẹ́ẹ̀ ni, owó admission ni sir.
Kí ló wá ṣẹlẹ̀?
Owó ló ṣẹ̀dọ̀ owó. Owó admission ni mò ń wá, owó ò
Ṣé o ní bank account tó ń run tí owó lè wọ bẹ̀ fún ẹ?
Rárá, kò sí rẹ̀ ní àná, kò sí rẹ̀.
Ó dà, ṣé o léèyàn kan nílùú ìjọba tó bá sanwó sí account o lè gbà lọ́wọ́ ẹ̀?
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́. Kò sí rẹ̀ ní Ìbàdàn. Ẹ̀gbọ́n mi ló wà.
20,000 ló wà níbẹ̀ yẹn. Káàdì mi rèé. Tó bá tún need anything, pé nọ́mbà tó rí káàdì yẹn, màá mọ bí nǹkan ṣe máa dọ́wọ́ ẹ̀ ní abúlé ń bí. Owó yẹn, nǹkan tó bá fi ṣe ni kò fi ṣe o. Ìwé yẹn ni kò fi kà o.
Owó rẹ̀. Ó dàbọ̀ sá o. Ẹ ṣé sá, ó dàbọ̀ sá o. Hey, Rọ́lákẹ́.
Ọ̀rẹ́ mi.
Ah ah, àbájọ. Ṣòye bí bọ̀dá yẹn ṣe ń kọjá. Bó ṣe ń wò ẹ́, wíwò tó dẹ̀ ń wò ẹ́ yẹ. Ah, ó nítumọ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ní nǹkan kan lọ́kàn, àfàìmọ̀ kó má jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́.
Ìfẹ́ bíi bò ó. Èmi kò rí pé bọ̀dá yẹn, Ọlọ́run kàn rán wọn sí mi láti ṣe mí láàánú lásán ni, kò sífẹ̀ẹ́ ńbẹ̀.
Ọlọ́run dídí ràn wọn tó bá jẹ́ yẹn ní lóòótọ́. Torí ọ̀tọ̀ lówó tó ń wá. Eléyìí gan-an tó wá rí, ó ti kọjá owó tó nílò.
Ọ̀rẹ́ mi ṣe. Mo mọ̀ pé ó yẹ ká jọ pín ìwé ní lóòótọ́ o, ṣùgbọ́n ọ̀rẹ́ fi hàn ìyá mi nílé kó bá wa fojú àgbà wò ọ̀rẹ́ mi.
Ó dáa jọ, jẹ́ wo káàdì ọ̀hún náà.
Àbúrò mi, ìwé pélébé tó fún mi ni.
Ẹ̀ẹ́.
Ẹ wò bàbá, nǹkan tí mo ṣe ń tẹnu mọ́ náà ni pé a ní gbogbo abẹ̀bẹ̀ tí mò ń jù sókè lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí, ibi pẹlẹbẹ náà ló ń fi lélẹ̀ ẹ́. Gbogbo gbìyànjú mi lórí ẹ̀ náà pàbó ló ń já sí.
Wo bẹ́ẹ̀ sì bá dání àtúgùn ni. Wo kí ìlàkàkà rẹ lórí ọmọkùnrin nǹkan má já sásán. Tí ẹrù bá kọlẹ̀ tó kọ òkè, ó tún níbi àgbékà. Fọkàn rẹ balẹ̀, tó bá di ìrọ̀lẹ́ ọ̀la kó wá rí mi.
Ìrọ̀lẹ́ ọ̀la?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ fi ń dá mi lójú sí pé tí má máa fi padà wá lọ́la, èyí tẹ́ máa fún mi sìn kíákíá báyìí ló máa jẹ́?
Ah, kí ló fi ń ṣeré bí orí ejò yìí? Èmi mà ní.
Kò burú.
Fọkàn rẹ balẹ̀, sọ gbọ́ mi.
Kò sí wàhálà, tẹ́ bá ti ní kí n padà wá lọ́la, mo ti dé tán.
Wo
Kò sí wàhálà.
ṣe báyìí, kò sí wàhálà.
Ó dàbọ̀. Ẹ ṣé bàbá.
Ṣé wọn náà rí sìn pé ọwọ́ ló ń tún nǹkan ṣe? Wàá rí bó ṣe tuntun sìn. Ìdúgbò bẹ́ẹ̀ ìfilẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí ní gather dust tó máa fẹ́ rà nà. Ẹ tó bá ti dá ẹ lè kí ni ẹ pápápá ẹ ti bẹ̀rẹ̀ sí nu gbọ́ ara ẹ, ẹ nu mi ẹ kúrò lára ẹ. Ọmọ tó bá ti wà lára ẹ ń sìn, gbogbo dust tó bá ń fẹ́ yẹn wọn máa settle sí lára ni. Ẹ kó dà kó bóyá ẹ fọ́. Ẹhẹ́n náà. Ṣé wọn náà rí báyìí sìn? Pẹ̀lẹ́kọ̀lẹ́ o, má bínú o. Kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ ò mọ̀ mí mọ́ ni.
Mi ò rántí ojú yìí, eégún mọ́ ni èèyàn mọ̀. Èèyàn mi ò lulu ẹ fẹ́ mọ̀.
Èmi lẹ fún ní owó admission níjọ́ tẹ wá sílùú wa. Èmi jẹ́jẹ́ láyé. Káàdì tẹ fún mi gan ni mo fi tẹ̀lé yín, mo fi wá bí.
Ìwọ ni mo fún lówó.
Bẹ́ẹ̀ ni sà.
Wo má bínú, má bínú, má bínú. Ṣùgbọ́n ẹ still náà kò tọ́pẹ́. Torí wọ́n ní ẹni tí Ọlọ́run bá ṣoore fún kó náà ṣe fẹ́ dà láàyè. Ó ti yẹn sìn, ẹni tí ó bá dẹ̀ nípa ìṣòro fún, wọn náà lẹ́ni kejì ẹ̀ kí èèyàn tọ́jú ẹ̀ ni. Ó ti yẹn sìn. Ẹ kí ló wá ṣe lẹ́kọ̀ọ́? Níbo ló ń lọ?
Ọ̀dọ̀ yín náà ni mo wá, mo ní kí wá dúpẹ́ ọjọ́ ni, kí wá dúpẹ́ lọ́wọ́ yín pé tó dẹ̀ bá dọ̀la kí n máa lọlé. Àbí ẹ nífẹ̀ẹ́ sí i?
No, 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 kò ṣe ni mò ń sọ. Kí ló dé, kí ló lè tó yẹn? Ebi kò jí sùn kò jí jí ni. Ọ̀ kékeré nìyẹn. Ṣẹ́gun.
Sir.
Yeah. Bá mo lọ sínú ọ́fíìsì kó tó dé mi. Mo ń ṣe nǹkan lọ́wọ́ pẹ̀lú staff mi. Ṣùgbọ́n màá wò ẹ́ sìn. All right.
Ìyá Àbíkẹ́. Àbíkẹ́, Àbíkẹ́, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Àbíkẹ́, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́. Kí ló ṣe? Kí ló ṣe? Igbó délé kò.
Kí ló mu? Kí ló mu? Kí ló fún jẹ?
Kí ló sí ẹ? Kí ló sí ẹ?
Ìyá Àbíkẹ́, kí ni tó ṣe? Lájú rẹ̀.
Àbíkẹ́. Àbíkẹ́, má bọ̀, má bọ̀, má bọ̀, Àbíkẹ́.
Àbíkẹ́.
Àbíkẹ́. Àbíkẹ́. Àbíkẹ́.
Èmi lẹ fún jẹ. Àbíkẹ́, lajú rẹ̀. Ìyá Àbíkẹ́, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe rí yóò lajú.
Àbíkẹ́, irọ́, Àbíkẹ́ ò lè kú. Tó tó olúwo tó fẹ́ẹ̀ tó ti gbọ́dọ̀. Àbíkẹ́, ohun tá a máa sọ fún yín nìyẹn. Ẹ̀yin ọmọdé, ohun tá a máa sọ fún yín nìyẹn. Ẹni Èkó, ọlá Ìbàdàn, ọ̀túnla Àbàdàn ágìrì tó parí ìyẹn dé. Àbíkẹ́, Elédùmarè, Elédùmarè, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, sẹ́ni tó lè sọ bí ìṣesí alápàdúpẹ́.
Mo mọ̀ pé kò easy o, but mo mọ̀ pé ìjọ kan Olúwa ṣe ètò dáa fún wa.
Pàdé mi, ká lè tẹpá mọ́ṣẹ́ wa, Ọlọ́run máa ṣe ìyanu, a máa survive ẹ̀. Àmọ́ iṣẹ́ yẹn ni kókó, ká tẹpá mọ́ṣẹ́. Ìyẹn gan ni kókó, ká má lọ wojú olójú. Tí èèyàn bá wojú olójú lọ́wọ́ tó èèyàn wà ẹ̀.
Ah, àlàyé yìí rè. Ah, too much money, bàbá àgbàlagbà.
Ṣẹ́gbẹ́ yẹn. Àwọn ọmọ wọn ládùúgbò náà. Kò sí ẹni tó dá wọn mọ̀ ládùúgbò. Gbogbo àwọn ọmọ irú iṣẹ́ tó ń ṣe.
Ah, mọ́tò ló ń tà. Ẹ tó yẹ pé ó tún náà ń dá business míì tó tún ṣe.
Ibà ẹ̀ máa ń like ẹ̀ gan. So cool, you know.
Ẹ káàbọ̀ sir.
Àfà.
Kí ni ká ó fà ẹ sir?
Orú question wo nìyẹn, kí ni ká offer? Ṣé o mojú ni? Kọ́ mọ́ lọ gbé usual wájà rẹ̀.
Kí ni ká offer yín?
Wo sórí ọ̀rọ̀ yìí, kìràkìtà kọ́ nìkan o. Ẹni tó rí bá bá ṣe ni, ẹni tó lọ́n bá gbà fún ni o. Kò ń ṣe pé bóyá ẹ mo mọ̀ ọ́ ṣe ìlàkàkà kan ń gbàgbé, kò ń ṣe yẹn.
Ẹ̀gbọ́n, òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ yẹn o. Ẹ kò lè mọ̀ ní èmi gan mo ń learn from you, mo ń learn lára yín. Ah, case study mo fọ̀rọ̀ yín ṣe.
So omi eléyìí tẹ́lẹ̀ ló wá ń béèrè pé kí lẹ fẹ́ mu. Gbégbé tirẹ̀ kó kúrò mi báyìí.
Ah.
Uncle B, Uncle B.
Ṣéèdì.
Uncle B, Uncle B.
Ṣéèdì.
Ó yẹ gbà síbẹ̀. Ẹ kálẹ́ sà o.
Yeah, ṣé gan ni jẹ́.
Yes, sir. Bíbí.
Èwo lójú tó ń ṣe kí n wá ni?
Ẹ wá o. Ẹ wá, ó di dandan ká ríra. Lálẹ́ tí mo rí yín, a gbọ́dọ̀ ríra ni. Bíbí. Ah ah, bíbí ayé ìgbà yẹn.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, torí ọlọ́mọ ń bọ̀ nsìn. Ṣé ẹrọ mọ́ tẹ̀ ń wò yìí?
Tẹ bá ń gbọ́ kọ́sọ́mà dáadáa ni.
Ẹ ṣe. Ẹ̀yin náà la bá ń bẹ̀.
Kọ́sọ́mà dáadáa ni.
Ẹ̀yin.
Ẹ̀gbọ́n, ìjọ mú bọ̀ nsìn.
All right. Bíbí.
Ṣéèdì.
Bíbí.
Kí ló ṣẹlẹ̀?
Hello. Ẹ káalẹ́.
Kálẹ̀ ò, báwo ni?
Okay, ṣé dáadáa ni? Ṣé ẹ mind ká jókòó tì yín? A dúpẹ́. Ẹ̀yin nìkan, ah, kí ẹ ṣe ní bíbá yìí nìkan. Ṣé wàá okay ṣá?
Dáadáa ni.
Orúkọ tèmi ni Yétúndé. Òdúlẹ̀yìn, ẹ̀ ń ṣe àìmọ̀fólókò. Tẹ́yin ò bá mọ̀ wá, èmi mọ̀ yín o, gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀ yín.
All the same náà àti mọ́ra náà nìyẹn. You are welcome, eh?
Ẹ bad náà o.
Ọ̀ ṣé gan ni. Ìwọ náà bàjẹ́ lóbìnrin.
Ẹ ṣé. Ẹ tẹ̀ kẹ́ pé kí ni mo fẹ́ mu.
Oh, sorry, sorry. Ìyẹn ṣe problem. Kí ló fẹ́ kán fún ẹ?
Ẹ má ṣe yọnu. There is love in sharing. Kí ló ṣẹlẹ̀ tẹ́ bá gbé tíwájú yín fún mi kí n mú bẹ̀?
Tí mo mú yìí.
There is love in sharing.
Ah. Okay, no problem.
Ẹ ṣé. Ẹ mind kí bá yín top ẹ̀.
No.
Ẹ wà caring gan o.
Ìwọ náà wà kẹrin.
Èmi tí yìí ó ṣọ̀wọ́n gan-an.
Obìnrin bíi tiẹ̀ náà ṣọ̀wọ́n gan.
Ẹ mind kájọ wà pọ̀ lálẹ́ yìí. Kí màá ti yín kájọ ṣeré, a ṣe gbogbo ẹ̀ lálẹ́ yìí. Àbí kí lọ feel now? Kí n gbé gbogbo eléyìí wá fún eléyìí. Mo wà ńbẹ̀ o, má lọ lọ. Ṣé gbogbo eléyìí máa ṣeré pẹ̀lú tán? Mo máa rò pé kí ló dé, kí ló dé. Kí lẹ feel now? Ṣé ẹ like nǹkan tẹ́ ẹ̀ rí yẹn? Kí lẹ rí sọ, how far?
Ṣé bí mi náà ṣe ń wò ẹ́ sìn? Ṣé ara mi ṣe gì gì gì?
Ah, oye, kí lẹ tún dúró ṣe now? Ẹ top drink yín, ẹ jẹ́ ká mú ká máa lọlé.
Ẹ̀mí ẹ gbé.
Ah, ẹ wò, ẹ̀mí mi gbé bàjẹ́ bàjẹ́ 13 gbogbo ẹ̀ ni màá ṣe fún yín. Ẹ jẹ́ á máa lọ.
Á pè mí tó bá sì.
Ẹ jẹ́ á máa lọ jàre.
Kò sí wàhálà náà. Ó ní kí ló ṣẹlẹ̀? Màmá rí ìpè mí. I'm a busy person.
Díẹ̀díẹ̀ ni gbọ́dọ̀ kojú ìyàwó lọ.
Ẹ̀gbọ́n, smart guy.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, kí ló ṣe yín? Ta lẹ̀ ń nawọ́ sí? Ìwọ arábìnrin, kí ló ṣe fún wọn? Ó lè sọ̀rọ̀ náà, kí ló ṣe fún wọn?
Ó ń béèrè lọ́wọ́ mi ni. Ṣé bóun níwájú ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀? Á sọ fún ẹ pé nǹkan tó ń jẹun ló yó òun.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Ẹ kí lẹ wí?
Kémi ṣàánú ẹ̀. Àkọ́dá oró ni, kò lè dàbí àdágbẹ̀yìn. Bọ̀dé, ṣé wọ́n ti gbàgbé ni?
Yé, ah, mo dáràn ayé mi o. Ah, ayé mi ti bàjẹ́. Ah, kí ló ṣe fún mi? Ah. Bọ̀dé, so drug mi ni. Bọ̀dé ṣe lọ drug mi. Ah, Bọ̀dé tó dẹ̀ mọ̀ ike mo wà lé ọkọ. Ẹlẹ́dàá mi á dà fún ẹ.
Ó yẹ kó mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ẹ ni mo ṣe ṣe òbí tí mo ṣe.
Ah.
Má sunkún náà, àwọn onílé bọ́ ẹ. Ó disappoint mi o. Bábì gan ò ní sunkún tó ń sun yẹn. Bábì kò ní sunkún báyìí. Ẹ ń sunkún bí kókó. Yeah. Open check ni. Gbà. Iye tó bá wùn ẹ́ kọ síbẹ̀ kó lọ gbà á. Ṣó yá sí? Nǹkan tó bá wùn ẹ́ ni kò fi túnra ẹ̀ ṣe. Ra tó bá wùn ẹ́ sílé.
Ọlọ́dẹ máa fi yà jẹ. Ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ ni? Ọlọ́run máa fi yà jẹ Bọ́dé. Ọlọ́run máa fi yà jẹ, ẹlẹ́dàá máa fi yà jẹ. Olóṣìkà burúkú.
Padà ẹnìkan ìsunkún ní àwo èmi ló dé.
Bàbá,
Wọ́n pọ̀ ọkọ mi ni. Èmi àtọkọ mi ti ń wáṣẹ́ látọjọ́ tó ti pẹ́. Àti ń dààmú látijọ́ yìí. Ó wáyé jẹ́ àríṣẹ́ tán ló fòṣẹlẹ̀ ló kú. Kì í ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run bàbá, wọ́n pọ̀ ọkọ mi ni. Wọ́n pọ̀ ọkọ mi ni bàbá.
Ó arábìnrin, gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe, ọ̀dọ̀ rẹ ní ikú ọkọ rẹ ti wá o.
Bàbá. Ọ̀dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni,
Bàbá kò yé mi.
ìjọ rántí ọmọkùnrin kan tó o bá láṣepọ̀. Alẹ́ ọjọ́ tó o bá ọmọkùnrin yìí láṣepọ̀, ọmọkùnrin yìí ti fi nǹkan sára bá ọ sùn.
Ah! Bàbá Collins ni.
Kíni jẹ́ Collins?
Collins ni. Ah, olórí burúkú ni Collins. Collins ni. Ah! Ẹ wo bàbá, òkú méjì máa bọ́ lọ lélẹ̀ ni. Mò ń bọ̀.
Jókòó ara rẹ,
Ah! Bàbá.
wẹ̀yìn rẹ, wẹ̀yìn rẹ wò. Ikú ní lé ọ bọ̀ lẹ́yìn.
Ah!
Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ o. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ni pé kí ìwọ náà tún gbìyànjú kọ́ ọ lọ bá láṣepọ̀ lẹ́ẹ̀kan sí.
Kó tún bá mi láṣepọ̀.
Bẹ́ẹ̀ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ohun burúkú ó máa jálu ohun burúkú, ohun burúkú ó máa jálu ohun burúkú o.
Ah! Kó bá mi lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ẹ̀gbọ́n, ẹ ṣe nǹkan tó tó yìí.
Bẹ́ẹ̀ ni o. Láti ìgbà yẹn ni mo ti ń wá gbogbo ọ̀nà láti gba ẹ̀tọ́ mi àti ògo mi tí ọmọkùnrin burúkú fi ọ̀nà ìjàmbá tó fi gbà lọ́wọ́ mi. Mo dẹ̀ dúpẹ́ pé mo ti achieve ẹ̀. Ṣé wàá rí Bọ̀dé? Ìwọ ò jálé onílé bu tiẹ̀ mọ́lẹ̀ yìí. Gbogbo obìnrin olóbìnrin ló fi ń ṣoògùn owó. Ìkà.
Ṣé lóòótọ́ ni pé gbogbo ọmọbìnrin tẹ́ bá ti bá láṣepọ̀ lè fi ń ṣe oògùn owó? Ah! Abájọ náà, gbogbo àwọn ọmọ tí mo ti rí pẹ̀lú yín, gbogbo wọn ló ń fi ikú ṣe ìfàjẹ. Ah! Inú mà jìn o. Àṣé lóòótọ́ ni pé ọ̀jálẹ̀ onílé bo tiẹ̀ mọ́lẹ̀ nìyí.
Ah! Ṣé wàá rí o? Sórí tó kò sí yìí, ò ní bọ́m̀bẹ̀. Ṣó ti gbọ́?
Ah! Àǹtí ẹ má lọ. Ah! Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó bọ́m̀bẹ̀, àǹtí ẹ má lọ. Àǹtí.